Sílẹ̀ ní ẹ̀yìn kankan. Sábà ṣe pẹ̀lú alábá ń bí. Máa ṣe pẹ̀lẹ́ o. Ọlọ́yẹ lè jù bẹ́ẹ̀. Ó yá bá sọ̀rọ̀ máa wò. Ẹ máa rọra.
Kábìrì ẹ̀jẹ̀ wí ábìlì ìran bàbá tó bí ẹ lọ́mọ gidi ni.
Ẹ máa rọra.
Tó bá bá kí wà nínú Ìjẹ̀bú Òde o, Àjàwó Látúnjí akọrin ìṣòro ni. Ọmọ àwùjalẹ̀ ṣàní mi o, ọmọ ojúṣe àgbọ̀dá ọ̀kan jì. Ọmọ ọgbọ́n mi kò ṣe ìkàlábà ibi o, ìran bàbá tèmi lónìí ilẹ̀ Ìjẹ̀bú. Àwọn ọmọdé láti Ìjẹ̀bú Òde, ọmọ olórí ló ṣẹ̀ṣẹ̀ ṣe òní kẹ̀kẹ́. Ẹni pé ń wá lọ́wọ́lọ́wọ́, ọ̀rẹ́ kú kì wá o.
Ọwọ́ ni labalábá fi darí wọ̀gbó.
Bóyá mo rí nǹkan o, àìlè mo rí nǹkan o. Mo rí nǹkan o, àìlè mo rí nǹkan o. Mo rí nǹkan ara ní gbogbo ọjọ́. Nígbà wàrà bá ń fi jẹ́ gbogbo ayé gbogbo ló péjú. Wọ́n ń ṣàríyá torí aláìlé o. Ọmọ kábíyèsí mi, Lámìdí Adéyẹmí. Adéyẹmí Lámìdí mi o. Àtàndá Ọláyíwọlá. Ọmọ kútíkù kọ́ lè pa ọ́. Ọmọ láti gbólú Lámìdí mi. Ẹni tó kú wá ṣáájú ẹkú. Ọ̀rọ̀ bí ẹkú kì wá owó kan. Ọwọ́ ni labalábá fi ń járí wọgbó. Láyíwọlá, wọ́n kíyẹ́kíyẹ́ Aláàfin Ọ̀yọ́. Aláàfin lọ́wọ́ bùsùbùsù ló fi ní jẹ máyé kú. Aláàfin lọ́wọ́ bùsùbùsù ló fi ní jẹ máyé kú. Orin tí mo fẹ́ràn ju ara bá mi o. Mo fẹ́ràn Àjàwó Látúnjì ìṣòro mi. Mo fẹ́ràn mò ń sí ìwé o. Torí mo dúró fún bàbá Ìṣọ̀lá lọ́mi. Ákì ilẹ̀ Adémọ́lá. Àtàkì àjà lọ́kú. Ìyá kàtà ẹrù fọmọ kékeré. Ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀ nígbẹ̀dẹ̀. Ọmọ ṣẹ̀kẹ̀rẹ̀ nígbẹ̀dẹ̀. Ọmọ náà ní kọ́ àgbàbí ọ̀lẹ́ láàyè o. Adémọ́lá ìṣẹ́gun. Brọ́dà ló jẹ́ farawa ní. Ó ń sọkọ àgbẹ̀ní ayé. Ọkọ̀ láyé tán ọ̀nà Fátìmí. Alákọ̀ọ́lẹ́dùn orí wìí yó. Bìbí máa farabalẹ̀ kó máa ṣàríyá. Olówó Èkó ló náwó. Ó náwó Látúnjì ìsìnkú mi. Àwọn tó kù ẹ̀ wọ́n tó kọ́. Àwọn tí ó ṣe ló pọ̀ jù. Máyé tó jáde ọba ẹ má bàa mi o. Gbogbo orí ló yẹ wọ̀ sí i. Ọdún 10 ó lé 11 láti dúró. A ní sùúrù wá sí i. Kábíyèsí. Alẹ́ kábíyèsí ọmọ gbàgbé àpá ọ̀. Ẹ̀yin lọ́mọ ní ilẹ̀ ìsọ̀rọ̀. Agbábíàkà kábíyèsí mi yó.
Àyìnbá pẹ̀tọ́ kàdúrà. Ẹni tó kú aṣẹ́jú ẹ̀kú. Ẹni tó kú alọ́wọ́rọ́ kú. Ara bí ẹ̀kú kí wọ́n lọ́kù ó. Ọwọ́ ni labalábá fi darí wọ́pọ̀ kàdúrà. Alábí ó sọ̀rọ̀ òun náà dé yìí. Kó máa ní kàdúrà. Ìlú fẹ́mi lóye Alábí adé o. Àwọn alábà bí wá sí i. Mo dúpẹ́ dúpẹ́ ọ̀pá dábẹ́ ẹ̀ka o. Ọkọ̀ àdúgbò tí wọ́n sí wáyé. Ọmọdé aláàbùsì onígbàsá ló kí ẹ. Adélọ́gbà ọba kàdé ó pẹ́ lórí. Bàtà ó pẹ́ lẹ́sẹ̀ ọba kàdé lórí. Àwọn bàbá bá ti lè òkú. Èyí máa akọni ẹkùn wa ọmọ bá dé sọ pé o. Gbogbo yẹn kó àgbo tí wọ́n sí wáyé. Ọ̀túnba Jíde mi. Fámi tí kú ti dà ládùúgbò mi o. Ṣé n bá mi tọ́jú wọn ládélé? Ó má jọ mọ́lé. Bàbá tèmi máyé kò wá sí i. Èèyàn tí ó bẹ̀ ẹ̀kọ́ ẹ̀ oníjọba. Wọ́n lè pe ẹ̀ lọ́rẹ́ àgbà. Olúwa ló ní dédé, aláwòrán ní òní òṣòro ẹ̀. Ọmọ Olúwa ló ní dédé, aláwòrán ní òní òṣòro ẹ̀. Ẹni ẹ̀mí ẹ̀ bá ṣe wà láyé, ẹni ẹ̀mí ẹ̀ bá ṣe wà. Bàbá sọ pé kò ní ní láyé mọ́. Jíde mi. Ìkọ̀lọ́ ìkọ́ lọ́wọ́ ní òdà o. Ìkọ̀lọ́ ìkọ́ lọ́wọ́ ní òdà o. Lọ́wọ́ ní òdà o. Ẹni bá ṣe, ẹni bá ṣe, ẹni bá ṣe ọ̀run. Ẹni kan ò gbọ́dọ̀ bí nínú ẹgbẹ́. Àlàní mo tún gbé wọlé sọmọ iye níyà yìí o. Adélẹ̀ sọmọ iye níyà yìí o. A ò ní wá o, a ò ní wá o, a ò ní wá o, ìyàwó jẹ. A ò ní pàdé ohun tí ó jẹ wá. Aláwòrán bí o bí ó ṣe fún wa. Aláwòrán bí o bí ó ṣe fún wa. Ọba aláwòrán bí o bí ó ṣe fún wa. Aláwòrán bí o bí ó ṣe fún wa. Àbá tẹ̀mí ayé aláwòrán bí o bí ó ṣe fún wa. Bàbá tí bàbá kan tọ́lọ́ ń dá lọ́la. Ó dá lọ́la ó fún lówó. Owó fún lówó. Ó gbẹ́dọ̀ mẹ́ta lẹ́bi èrè o. Abala mi ọ̀hún jìmá ìlú. Ó dẹ́kunlé kì í fẹ́ nìkan o. Aṣọ gbéra pọ̀ jí kì í bòyàn o. Àlàní. Bálejò bá wọlé á lójú kókó. Lọ́dọ̀ àkìlẹ̀ márùfà oúnjẹ tẹ̀ nílé kì í fẹ́ nìkan kọjẹ. Olówó Èkó ìgbà tó yá ni bàbá ẹ bá kú. Ó sáré yẹn kú ní Ọlọ́run ó pọ̀ ṣe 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 ṣe. Ó dẹ̀ kú ní Ọlọ́run ó ara wọn. Ṣàmìlógẹ́ Ọlọ́run wà nílé. Bọ́lájí Bàṣíà Pé kí ló mú bọ̀ wá o? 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 Ìyá mi sọ pé ẹ ò wá rójú ayé, àtẹwọ́ méjì o. Fámìlì méjì ló wà nílé ayé. Jẹ́mọ́lá méjì ló wà nílé ayé. Tó bá lówó, ìkan fẹ́ràn ẹ. Ó sì lè wà máa kó ẹ. Ìmọ̀ ní àyà kà. Lórí wà ní àyà kà. Lórí àyà ọmọ wáyà. Ẹ̀rù ọmọ wáyà. Mọ̀ ń bá mi o. Lórí àtẹ́wọ́ lára, àtẹ́wọ́ lára ó bà mí nìkan, ó sì sọ. Olúwa ló ní dédé, aláwòrán bí òní òṣogbo ẹ̀ o. Ọmọlúwa ló ní dédé o, aláwòrán bí òní òṣogbo ẹ̀ o. Ẹ̀mí ẹ̀ bá ṣì wà, ẹ̀mí ẹ̀ bá ṣì wà. Bàbá sọ pé kò lè ní lárí mọ́. Ìkan náà nìkan kọ̀ọ̀kan ní ọ̀dà o. Ìkan náà nìkan ṣẹ́kù kọ̀ọ̀kan ní ọ̀dà o. Ajẹ́sẹ̀kù kọ̀ọ̀kan ní ọ̀dà o. Ọ̀túnba jí lónìí, ẹni bá ṣe, ẹni bá ṣe, ẹni bá ṣe ní ìyàwó. Ẹni kan ò gbọ́dọ̀ nínú ẹgbẹ́. Mo tún gbé pàdé sọmọ ní èrìà yìí o. Sọmọ ní èrìà yìí o. A ò ní wá Olúwa, a ò ní wá Olúwa, a ò ní wá Olúwa, a ò jẹ. Kábíyèsí. A ò ní pàdé ohun tó yẹ wá. Ábíyí mi. Mo sọ fún ẹ ní 1st of January. Eré yìí ò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ ẹ̀rù ìdílé mi. Àwọn èèyàn ń bẹ lórí ìkàlẹ̀. Gbogbo wọn ń ṣọmọ Fọlátúnjí. Ẹ má jẹ́ kí sákàrà ọba ìjà bíbí ọmọ Fọlátúnjí Yusufu bàbá ẹ̀ pa. Eléyìí pẹ̀lú mi àrùnà ìṣọ̀lá wá sí ìlú ni mo bá dúró. Pẹ̀lú òjìbò, pẹ̀lú Sànúsí àìrí adé o, ọmọ bọ̀dẹ̀ ní kejì ara mi, Àjàlá ọmọ òwúrọ̀ o. Àti Síkírù Àyìndé Bàrísà Adéyínká, Adéfàyè wá sí ìlú Arabábí. Adé orí ọ̀rọ̀ tí ó ṣe.
Olórí wáyé.
Olórí
Olórí wáyé.
Olórí wájọ
Ìwọ làwa
àgbójúlé.
Máyégún ìwọ làwa fẹ̀yìntì. Jọ̀wọ́ yé kò má máa nà ọ́. Máyégún àdúrà sí wù.
Àdìgbò
Àìlẹ́ àti òmí ara bá ń bí.
Alábàbí olówó ya. Àyìndé ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ní ilẹ̀ yìí kò bá sílé. Arábà mi ta jájẹrọ nígbà tí lóòjú ẹ̀mí ò bá sí wò arábà mi. Wọ́n kù ọ́ ó ṣe kú ẹ lóògùn mi wà sí òun délé.
Ọ̀tá ọ̀gbá yẹ̀ mí ọlọ́run ọba òjẹ́ o.
Àyìndé ò jẹ́ ìráyè.
Lòlú ayé fújì ẹ̀rí. Akeem ọba jẹ́ mi lọ́wọ́ tẹ́tí Ìbàdàn. Gbogbo yẹn kú àdúró tì mí. Àṣàlìkẹ́. Gbogbo àdúró tì àrọ́bà mi. Fẹ́mi Adébáyọ̀ ẹ̀rí. Èyí mú ìwà àtọ̀ authentic ní àwọn kábíyù ní kọ̀ǹgbò mi. Àdùnní fàtí àyàwá. Obìnrin nínú wa ò ní mo ní sọ́kú. Gbogbo ọmọ tó lọ fún ẹ̀ ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Àdùnní kìíní kan ò ní ṣe ẹ. Sẹ́ẹ̀ iṣẹ́ ni wọ́n bá yà àjà ṣọ̀gbọ́n lóníṣẹ́ ẹ̀ o. Ọ̀yọ́ ilé bàbá àfi kò bá yẹ délé. Adúfẹ́. Tèmi náà ìsàlẹ̀ kọ́ èmi àmì o. Ọmọ tèmi olúwayé fújì ìṣàlẹyẹ. Àdùfẹ́ tì yẹ àtúntò. Ṣọmọlára. Ẹ bá mi kí Báyọ̀ kẹ́kí Ṣọmọlá. Gbogbo àwọn tó bá bí wá sí ìhùn ẹ bá mi kí gbogbo ẹ ní ṣubú dànù. Tó bá wọlé ọlọ́run àjọṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Nígbà tí wọ́n bá kàn ní wàásù mi, ọlọ́run ọba kò ní ká mi lẹ́yìn gbogbo yín pátápátá. Owó náà fi ṣe ní ayé, àwọn owó ṣayé. Èèyàn ló ní lẹ́yìn èèyàn, tàbí tó bá wù mí wá sí ìlú gbogbo àwọn ẹni àfi ṣaṣọ bóra. Fẹ́mi Adébáyọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gbogbo ẹgbẹ́ mi. Àbùsùn dànù, eré gbogbo ní Ìbàdàn, àríyá ń lọ, olúwayé fújì ẹ̀jẹ̀ àmàjà yóò rí. Àìsí ìlú ló jẹ́ wáyé. Àbíkẹ́ dé, Àbíkẹ́, mo kí ẹ kí ẹ Àbíkẹ́ ọdẹ o, ọmọ lówó kájà ní Ìjẹ̀bú Òde. Ṣàṣeyàn ló ń fẹ́ ní ẹ̀yìn bá wà sílé. Àbíkẹ́ tàbí tọmọ ló ń fẹ́ ní lójú ẹni. Ọmọ ni ó kárí Àbíkẹ́ ọdẹ. Jagaban mọ̀rí nǹkan Àbíkẹ́ mọ̀rí nǹkan. Àbíkẹ́ mọ̀rí nǹkan. Àbíkẹ́ mọ̀rí nǹkan. Mọ̀rí nǹkan ara níjàmbá òde. Níjọ́ kẹta ọdún léyà. Wọ́n fẹ́ ṣígbà, wọ́n fẹ́ ṣígbà, wọ́n fẹ́ ṣígbà, wọ́n fi ọba. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ́jọ́ kó náà.